We do not want Wild Wild West. They should stay away from this zone. We just want to peacefully deliver dividends to our people. And nobody should resort to self-help. Even if you have court judgment, there's a process. Let the process go through. You cannot, because you have a so-called federal might. You want to truncate the process. This is a federal arrangement.
That's right.
So I'll just stop here. Say congratulations. Ọmọ Akin ni yín, and we are with you. Thank you and God bless you.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube.
Ìgbà pé èèyàn bá wà ní sinimá téèyàn ń weré, ó ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun lọ́jọ́ lójú tèmi, pàápàá jùlọ ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Dírámà èyí tó wáyé lópin ọ̀sẹ̀ tó kọjá yìí nípínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n fi ọ̀rọ̀ léde gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè wípé kó dáwọ́ dúró o, kó má ṣe ètò ìdìbò ìjọba àbílẹ̀ kankan nípínlẹ̀ Ọ̀ṣun látàrí bí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun bó ṣe rí lórí ìdájọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó dá nípa ọ̀rọ̀ àwọn alága ìjọba àbílẹ̀ tí wọ́n dìbò gbé wọlé lásìkò ìṣèjọba Oyètọ́lá tó kúrò lórí ipò alápò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà lọ́hùn-ún, tí gómìnà Adémọ́lá Adélékè tí ó lé kúrò tó ní ká máa lọ sílé wọn, tó fi yan àwọn tí wọ́n máa ṣe àkóso ìjọba àbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà náà, táwọn tí wọ́n lé kúrò tí wọ́n fi gbé ẹjọ́ lọ sílé ẹjọ́. Ilé ẹjọ́ wá dájọ́ láàrin ọ̀sẹ̀ tí ó lọ yìí wípé kí àwọn tí Adémọ́lá, àwọn alága ìjọba àbílẹ̀ tí Adémọ́lá Adélékè tó lé kúrò yẹn o, pé kí wọ́n padà sí orí àga gẹ́gẹ́ bí alága ìjọba àbílẹ̀ kó wá wọn. Àwọn yẹn náà bá gbéra, wọ́n bá lọ sí secretariat, ìyẹn council, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn bó ṣe pa wọ́n láṣẹ, bó ṣe dájọ́. Àwọn ti PDP àwọn náà bá ní rárá o, kò sí tọ́jọ́ pé ẹ kò sí council kankan tẹ́ wọ̀, kò sí council kankan tẹ́ wọ̀ o, àá dìbò ni. Wàhálà ṣẹlẹ̀, àwọn èèyàn kú. Bẹ́ẹ̀ ni tá a bá ní rọ́pa fúnra wa. Débi wípé ètò ààbò láwọn ìjọba àbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ó mẹ́ẹ̀, débi pé oníkálukú ń sá àsálà fẹ́mi rẹ̀ tó fi máwọn aráàlú gan. Bẹ́tò ààbò ṣe wá rí yìí, ó ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi wò wípé áá ṣe bí àwọn aráàlú náà là ń ṣèjọba lé lórí. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, ṣíṣe ètò ìdìbò ìjọba àbílẹ̀ Lẹ́yìn irú àsìkò tí ètò ààbò rí bó ṣe rí yìí, yóò jẹ́ nǹkan tí yóò léwu fún ìgbé ayé àwọn aráàlú tí wọ́n wà nílùú tá à ń ṣèjọba lé lórí. Ìwọ gómìnà, dáwọ́ ètò ìjọba ìbílẹ̀ dúró. Gómìnà ní rárá, kò sí tọ́jọ́ o, torí pé ètò ti wà ní àlàkalẹ̀ ṣáájú kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kó tó dájọ́, kó tó gbé ìdájọ́ kalẹ̀. Fún díẹ̀ yìí, ètò ìdìbò táwọn ti là kalẹ̀, táwọn ti mú ọjọ́, táwọn dẹ̀ ti ṣe ètò táwọn ó fi dìbò, ó gbọ́dọ̀ wáyé, kó sì máa wáyé dandan. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá, àwọn náà fọ̀rọ̀ léde wípé n táwọn ń gbọ́ láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò tí àwọn rán lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun kò dùn máwọn nú, torí pé táwọn ń gbọ́, wọ́n ń sọ fáwọn yìí pé ètò ààbò ìpínlẹ̀ Ọ̀ṣun ó rí bákan láwọn ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún díẹ̀ yìí, àwọn gba gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nímọ̀ràn láti dáwọ́ ṣíṣe ètò ìbò ìjọba ìbílẹ̀ dúró. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun yarí pé rárá o, tí ń lẹ sọ, kò ní sí wàhálà, kò ní sí jàgídíjàgan lọ́jọ́ ìbò, pé àwọn ó ṣe ètò ìdìbò dandan. Ẹ̀yin tèmi, èmi ti yín, ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ó wáyé o, ó wáyé ní ọjọ́ 22 oṣù kejì ọdún tá a wà yìí. Nígbà tí ètò ìdìbò wáyé, ẹni tó ṣe àjọ tó ṣe elétò ìdìbò OSEC, wọ́n kéde wípé gbogbo àwọn candidate nínú ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí alága àti igbákejì òun ni wọ́n wọlé o ní gbogbo iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ tó jẹ́ 30 tó wà nípínlẹ̀ Ọ̀ṣun. Ó túmọ̀ sí pé gbogbo àwọn tí wọ́n díje nínú ẹgbẹ́ òṣèlú PDP fún ipò alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n wọlé àti igbákejì wọn. Ètò ìbúra ó sì wáyé, ìyẹn ìbúra fún àwọn alága ìjọba ìbílẹ̀ yìí tí wọ́n dìbò fún, tí wọ́n wọlé, tí àjọ OSEC tí wọ́n kéde pé wọ́n wọlé. Gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó búra fún àwọn alága ìjọba ìbílẹ̀ 30 ní ọjọ́ 23 oṣù kejì ọdún tá a wà yìí, tó túmọ̀ sí wípé àwọn náà, àwọn alága ìjọba ìbílẹ̀ yìí tí gómìnà Adémọ́lá Adélékè tó búra fún, àwọn náà máa múra láti máa lọ sí káńsù kó wa wọn níjọba ìbílẹ̀ wọn. Àwọn APC, àwọn alága tí ilé-ẹjọ́ dá padà, àwọn náà múra wípé àwọn náà wọ káńsù. Fèhé ẹ gbọ́, ṣé yóò rọgbọ, ṣé yóò rọrùn, ṣé àlàáfíà ó jọba pẹ̀lú eléyìí, àbí ṣé alága ó wá di méjì ní káńsù kan ni? Níbi tí a ti ní kẹ́yìn ará ilé tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá, tá a ti ní kẹ́ bá wa dá sí rèé. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín? Níbo ni nǹkan ti wọ́ wá? Báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín gan-an? A fẹ́ kí ẹ bá wa dá sí i, kẹ́ ẹ sì jẹ́ ká mọ èrò àti ìwòye tiyín. Ní àyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Thank you. God bless you.